Ní tètèlì tètèlì bá ń sì yáda. Agbára àṣeyọrí wọnú ayé mi lọ́sẹ̀. Agbára àṣeyọrí ní gbogbo ọ̀nà. Mọ̀tọ́tò labrado ní orúkọ Jésù, wọnú ayé mi, wọnú ayé mi, wọnú ayé mi. Ó yá, wọlé wá, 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 ó yá, wọlé wá. Máa bọ̀, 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 máa bọ̀. Ó yá, ayé mi, wọlé wá. Gbàdúrà sẹ́, agbára yìí ó dandan kó wọnú ayé rẹ lọ. Ó di dandan kí agbára yìí kó wọnú ayé rẹ lọ. Agbára àṣeyọrí, agbára àṣeyọrí, agbára àṣeyọrí, agbára àṣeyọrí, agbára àṣeyọrí, agbára àṣeyọrí ní orúkọ Jésù, ó yá, wọnú ayé mi. Agbára àṣeyọrí wọnú ọ̀nà mi lọ. Mo béèrè fún Olódùmarè látọwọ́ rẹ lónìí. Ó yá, gbé wọ̀ mí, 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 gbé wọ̀ mí. Bàbá, wọ̀ mí, ó yá, gbé wọ̀ mí. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó sọ fún Ọlọ́run, gbogbo agbára tó lóun fẹ́ ṣe yẹ̀yẹ́ mi láyé, ènìyàn ká tí ń rẹ́rìn-ín, tí ń rẹ́rìn-ín, tó bá gbẹ tó bá rẹ́rìn fún ohun ayọ̀ nú ayé rẹ̀, ó mọ̀ sí dá o. Gbogbo èèyàn kà tí ń rẹ́rìn, tó ń wo ìṣẹ̀lẹ̀ nú ayé rẹ̀, tó ń jẹ́ pé ẹ̀rín ló fi ń rín, gbogbo agbára tó ń fi ayé mi ṣe yẹ̀yẹ́, Olúwa pa wọ́n lẹ́nu mọ́. Gbogbo èèyàn ìkà tó ń fi ayé mi ṣe yẹ̀yẹ́, kí ló bá bọ̀, kí ló ń bá kákàkiri, kò rí ohunkóhun, kò sí nǹkan kan. Ó gbàdúrà yídà kó fa ura ìsàkádà. Olúwa pọ̀tá mi lẹ́nu mọ́ lónìí ní orúkọ Jésù. Olúwa pa ọ̀tá mi lẹ́nu mọ́ ní orúkọ Jésù. Ní orúkọ gbàgbà tí ń fi ayé mi sí yẹ̀yẹ́, gbogbo ènìyàn ìkà tí ń kẹ́gàn mi láyé, ní orúkọ Jésù, Olúwa gbàgbà lọ́wọ́, Olúwa gbàgbà lọ́wọ́, Olúwa gbàgbà lọ́wọ́. Ẹnu mi kó tókè o ní orúkọ Jésù. Ẹnu mi kó tókè ní orúkọ Jésù. Ẹnu mi kó tókè. Gbàdúrà kí ẹnu rẹ kó tókè lónìí ló wá gbá tí ń fi ayé rẹ sí yẹ̀yẹ́ ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ẹnu mi kó tókè. Gbàdúrà ní orúkọ Jésù. Mo gbàdúrà sẹ, ẹnu mi tókè, tókè ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Kí ẹnu rẹ kó tókè lónìí. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó sọ fún Jésù, Olúwa mú mi jù wọ́n lọ ní orúkọ, ní gbogbo ọ̀nà. Olúwa mú mi jù wọ́n lọ. Ẹni tó bá ti jù lọ, ó jù lọ́nu. Ọlọ́run Ísírẹ́lì lónìí, Olúwa mú mi jù wọ́n lọ. Olúwa mú mi jù wọ́n lọ. Ọlọ́run tó mú Ábúráhámù tó fi ju àwọn ọ̀tá rẹ̀ lọ, Ọlọ́run tó mú Áísíkì tó fi ju àwọn ọ̀tá rẹ̀ lọ, èjì orílẹ̀-èdè ń wárìrì níwájú rẹ̀. Àìfàkìdà káìdàbàṣà wọn burúkú tó gbìgàdà lónìí, Olúwa mú mi jù wọ́n lọ. Gbogbo ipákípá, gbogbo agbákágbára, gbogbo ìmọ̀kùkù, Olúwa mú mi jù wọ́n lọ ní orúkọ Jésù. Ní gbogbo ọ̀nà, Olúwa mú mi jù wọ́n lọ. N fẹ́ kó gbàdúrà yìí o ní orúkọ Jésù. Olúwa mú ọmọ mi jù wọ́n lọ ní orúkọ Jésù, ní gbogbo ọ̀nà sẹ́, ní orúkọ Jésù. Olúwa mú mi jù wọ́n lọ ní orúkọ Jésù. Mú mi jù wọ́n lọ, bàbá, mú mi jù wọ́n lọ, bàbá, mú mi jù wọ́n lọ, bàbá, mú mi jù wọ́n lọ. Gbàdúrà kí Ọlọ́run kó mú ọ jù wọ́n lọ ní orúkọ Jésù, kí Ọlọ́run kó fún ọ ní ìṣẹ́gun. Olúwa makaida usi ida kambrade malombra kumbra kachide kea fa ira kida andali usida ma ambra kundali kaiya. Olúwa mú mi jù wọ́n lọ ní gbogbo ọ̀nà sẹ́. Mú mi jù ọ̀tá mi lọ ní gbogbo ọ̀nà sẹ́. Olúwa mú mi jù wọ́n lọ. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo pé mo fẹ́ ká mọ̀ pé àdúrà yìí kò ń ṣe kò ṣe wákàtí yìí nìkan o. Tó bá di aago 12 à ń bọ̀. Tó bá di aago 3 à ń padà bọ̀. Tó bá sì di aago 6 à ń gbàdúrà. Aago 9 ni ó parí ní àkókò wa. Àkókò wa níbí aago 9. Ẹ o tó fẹ́ kó mú ọkàn rẹ. Mo lè sọ fún ọ pé kí kó mú aṣọ Jésù mo fẹ́ kó kọ́kọ́ wò, má wo aṣọ yẹn o, kò sí nǹkan kan nínú aṣọ yẹn, aṣọ lásán ni o. Jésù ni kó fi ọkàn rẹ sí.
Ẹ o, Jésù ni kó o kọ́kọ́ wò, ìgbàgbọ́ rẹ kó rọ̀ mọ́ Jésù, ìyẹn ni kó o wá dì mọ́. Ìwé mo tọ́ tún ní ìgbàgbọ́ pé Jésù lè lo ohunkóhun fún ọ, mi ìmọ̀ dí. Aṣọ yẹn mo fẹ́ kó o mú, aṣọ yẹn ò ní sọnù. Máa gbé aṣọ tó jù náà, ó ju kankan nù, ó jù nù. Ohun tó fẹ́ kó o lò ní pé tó bá ti di aṣọ yẹn, bá ti gbàdúrà sílẹ̀ ní, kò ní ẹgbẹ́ ohun tó wọ́n máa fi sùn gbogbo ìgbà. Gbé mo láti fa aṣọ yẹn sùn ní láti kíní kan inú ìgbàgbọ́ rẹ ni. Ṣùgbọ́n fún ọjọ́ 7, mo fẹ́ ká aṣọ yẹn kó wà pẹ̀lú ẹ̀ tó bá ń sùn. Hallelujah. Fún ọjọ́ 7 fún láti ní lọ, kókò wà pẹ̀lú ẹ kó dábòrà. Hallelujah. Gbogbo ohun tí ayé tí táyé fi sí ọ lára, gbogbo ọwọ́ òkùnkùn yóò jáde. Ọlọ́run yóò ṣí ojú rẹ láti rí. Ọlọ́run yóò ṣí ojú rẹ láti rí. Ọlọ́run yóò ṣí ojú rẹ láti mọ ohun ìjìnlẹ̀ ńlá. Hallelujah. So mo fẹ́ kó mú aṣọ yẹn, aṣọ tó bá wù ẹ́ ló lè jẹ́. Ó yà sí mọ̀ pé ohun tó bá tà tí ń sùn kó wà pẹ̀lú ẹ fún ọjọ́ 7. Ó gbàdúrà, ó sọ fún Ọlọ́run. Nígbà tá a bá ń bọ̀ nínú àdúrà tago 12, torí ọ̀pọ̀lọpọ̀ mi fẹ́ ká bẹ̀rẹ̀ báyìí, torí ọ̀pọ̀lọpọ̀ ṣẹ̀ ń gbọ́ ni mo ń sọ ìgbẹ́ lómi ṣẹ̀ ń gbọ́ ni. So mo fẹ́ fún wa láǹfààní ká tó bẹ̀rẹ̀ àdúrà. Mo fẹ́ kó ka Psalm 83, gbé ọwọ́ ọ̀tún ilé aṣọ yẹn, kó wá ka Psalm 83. Hallelujah. Gbé ọwọ́ ọ̀tún rẹ ní aṣọ yẹn, kó kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú Psalm 83. Ọwọ́ ọ̀tún rẹ lórí aṣọ yẹn, kó wá bẹ̀rẹ̀ sí kó ka Psalm 83. Ìyanu Ọlọ́run yóò ṣẹlẹ̀. Ó sọ fún Jésù. So mo fẹ́ ká pèsè ọkàn wa sílẹ̀ sínú àdúrà méjìlá, aago 12, á bẹ̀rẹ̀ sí gbàdúrà. So ó sọ fún Ọlọ́run, Ọlọ́run, lórúkọ Jésù, agbára àṣeyọrí nínú àdúrà wọnú ayé mi lọ, kó má bàa gbàgbànú àdúrà láyé. Agbára àṣeyọrí nínú àdúrà, ibi ipá rẹ nìyẹn, ohun tó mọ̀ nìyẹn. Ìgbà tó o bá ti mọlé babaláwo kan, tó o bá ti mọlé ológun, tó o bá ti mọ àbùsárí àbùlá, tó o bá ti mọ gbogbo yẹn, lórúkọ Jésù, tó pé orúkọ Jésù yìí ni. À Ọlọ́run jọ̀ọ́, agbára àṣeyọrí àdúrà, agbára tí ń gbàgbà yọrí àdúrà, agbára àgbà yọrí àdúrà tí àdúrà mi ò fi gbà pé mo ké pe Olódùmarè, ó sì dá mi lóhùn. Ó ní mo ké pe Olúwa, ó sì gbọ́ ohùn mi. Ó sọ fún Jésù, agbára náà wọnú ayé mi lọ bàbá. Agbára àgbàyọrí àdúrà, agbára àmúṣe àdúrà ní orúkọ Jésù, agbára tó fi wí tó fi rí bẹ́ẹ̀, ai màkàí, lórúkọ Jésù, wọnú ayé mi, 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 wọnú ayé mi. Ó wàyílì káìlì bàṣáìdà ní orúkọ Jésù. Óyá, wọnú ayé mi, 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 óyá, wọlé, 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 wọlé. Masaida kaliba aliba alia wa ili kaliba aliba kaida wa ili kaliba tidabo ma ili kandole sira ní orúkọ Jésù. Agbára àjọ àdúrà ní orúkọ Jésù, wọnú ayé mi wá, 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 wọnú ayé mi wá. Ó yá, agbára àṣeyọrí àdúrà, agbára tó fi wí tó fi rí bẹ́ẹ̀ ní orúkọ Jésù, agbára tí ó gbére kò, agbára tó fi rí gbàlà yẹ ní orúkọ Jésù. Ó yá, máa bọ̀, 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 máa bọ̀. Agbára tó àdúrà rẹ ó fi gbà ní orúkọ Jésù. Àṣẹ kan ní orúkọ Jésù, kó wọnú ọ̀nà rẹ lọ, kó wọnú ayé mi lọ. Agbára náà wọlé wá, wọlé wá, wọlé wá, wọlé wá, wọlé wá, wọlé wá. Máa bọ̀, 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 máa bọ̀ lónìí, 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 máa bọ̀ lónìí. Ó yá, máa bọ̀ lónìí, máa bọ̀ lónìí, máa bọ̀ lónìí. Ó gbàdúrà fún agbára náà kó máa bọ̀ wá. Mo fẹ́ kó béè fún agbára náà, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Ó sọ fún Ọlọ́run, Ọlọ́run lónìí, Ní ọ̀nà tó kọjá òye mi, Olúwa bá mi pàdé. Ju òye mi lọ, ohun tí mo gbé tọ̀ wá lórúkọ Jésù yóò ní ìyanjú. Ohun tí mo bá ọ sọ lónìí, ohun tí o bá ti sọ fún Olódùmarè, jẹ́ kí n rí èsì agbá, kí n rí ìdáhùn àdúà. Olúwa, ọ̀rọ̀ mi kó ní ìyanjú. Lọ́wọ́ Ọlọ́run mo tọ̀ wá, lọ́wọ́ abániṣe, lọ́wọ́ àṣeyọrí ni mo gbé ọ̀rọ̀ mi tọ̀ wá. Ọ̀rọ̀ mi kó ní ìyanjú ní orúkọ Jésù. Gbogbo ohun tí ó ti bàjẹ́ mùsíkàlì, ohun tí ọ̀tá ti gbà lọ, ohun tí mo fẹ́ kó gbàdúrà yìí, ohun tí ọ̀tá mú dání nóbà uri ìkà fúradà yìí, ògo mi àti ẹwà mi nanana lè paṣu káìlìbà, èyí tí ọ̀tá mú dání, Olúwa dá padà fún mi. Olúwa dá padà fún mi. Nínú àdúrà, jẹ́ rí tèmi ṣe. Olúwa, jẹ́ rí tèmi ṣe. Ọ̀rọ̀ mi kò ní ìyànjú ní orúkọ Jésù. Jẹ́ kí n rí tèmi gbà ní orúkọ Jésù. Ohun tí mo gbé tọ̀ wá lórúkọ Jésù, ó yá, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi. Olúwa, yanjú ọ̀rọ̀ mi lónìí. Olúwa, ṣàṣepinnu ayé mi o. Olúwa, ṣàṣetán, ṣàṣeparí ní orúkọ Jésù. Bá ayé mi pàdé, torí mo gbé dé o. Tó ṣe, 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 bàbá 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 tó ṣe nú ayé wọn, tó ṣe ọ̀rọ̀ wọn, tó ṣe iṣẹ́ wọn, tó ṣe ilé wọn, tó ṣe bàbá tó ṣe. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo pa ní àṣẹ ní orúkọ Jésù. Ohun tó bè lónìí, ohun tó sọ fún Ọlọ́run lónìí lórí tí àánú, kí Ọlọ́run kó bọ́ ọ pàdé ní orúkọ. Mo ní kí Ọlọ́run kó fèsì sínú ayé rẹ ní orúkọ Ire tá a ti rán sí ọ, èyí tó ń dóde tí ò tí ì wọlé wá ní kíákíá, ó yá, kó rí gbà ní orúkọ. Oníṣẹ́ ayọ̀ kó jẹ́ fún ọ. Ìṣẹ́gun, kí Ọlọ́run kó fún ọ. Kí Ọlọ́run kó fún ọ ní ìṣẹ́gun. Kí Ọlọ́run kó fún ọ ní ìṣẹ́gun lórúkọ Jésù. Lọ́wọ́ agbára òkùnkùn, kí Ọlọ́run kó fún ọ ní ìṣẹ́gun. Lọ́wọ́ amúnilẹ́rú ayé ènìyàn láyé, lórúkọ Jésù, kí Ọlọ́run kó fún ọ ní ìṣẹ́gun. Ọ̀rẹ́ kó lójútùú, kó ní ìyanjú. Ọ̀rẹ́ kó lójútùú, kó ní ìyanjú. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Àti ní sórí ọ̀fẹ́, torí a sì máa gbàdúrà aago 12. Mo fẹ́ kó lọ mú aṣọ yẹn. Tó bá ṣeéṣe, jẹ́ kí aṣọ yẹn kó mi ní sọ pé ká lọ mú aṣọ tuntun bọ̀, tó jẹ́ kó jẹ́ aṣọ tó jẹ́ pé ó mọ́, aṣọ tó mọ́, aṣọ mo lè aṣọ kí aṣọ ló lè jẹ́ bọ̀, ṣùgbọ́n ṣáà fìgbàgbọ́ rẹ sínú Jésù. Hallelujah. Jẹ́ ká aṣọ yẹn mọ́. Ká tó padà sínú àdúrà, mo fẹ́ ká ka Psalm 83. Gbé ọwọ́ ọ̀tún rẹ lé aṣọ yẹn, ka Psalm 83. Ọlọ́run máa ń lo, ó lè lo, kò sí ohun tí Ọlọ́run ò lè lò láti fún ọ ní ìṣẹ́gun. Ọ̀pọ̀lọpọ̀ èmi inú ọkàn mi o, èmi ní ìgbàgbọ́ pé ìgbà míì tọ́lọ́run bá ní ká lọ mú nǹkan míì wá ṣe bá, ó fi ń ran ọ̀pọ̀lọpọ̀ ìgbàgbọ́ wa ò tó. Ohun tẹ́mi lérò nìyẹn pé ìgbàgbọ́ ọ̀pọ̀lọpọ̀ mi ò tó, ọ̀pọ̀lọpọ̀ ìgbàgbọ́ wọn ò tó láti sọ pé ká sọ̀rọ̀ kó kàgbà bẹ́ẹ̀. So Ọlọ́run, mo ní ìgbàgbọ́ pé bóyá ìdí tọ́lọ́run máa gbé ẹ lọ ṣe nǹkan báyìí, ẹ lọ ṣe nǹkan báyìí láti ran ìgbàgbọ́ pé ok, ìgbàgbọ́ rẹ ò tí ì tó, jẹ́ kí n ràn ẹ́ lọ́wọ́ nínú nǹkan báyìí. Ṣùgbọ́n ìgbàgbọ́ wa, mo fẹ́ ká fi sínú Jésù Kristi. Hallelujah. Ọlọ́run ó sì ràn wá lọ́wọ́. Gbé omi náà sókè. Mo súre sínú omi. Gbogbo èèyàn tó wà nínú àdúrà, mo fẹ́ kó gbé omi nínú àdúrà yìí. Tó o bá kí ń gbé, mo fẹ́ kó gbé. Mi ì sọ léèrí o. Tó o bá kí ń gbàdúrà sómi léèní nìkan, tó yẹ pé èní nìkan ló máa gbàdúrà sómi yẹn, ẹ̀ ṣe lọ gbé omi yẹn, lọ gbé omi, gbé omi sí ẹ̀gbẹ́ rẹ. Ẹ ò gbé omi sí ẹ̀gbẹ́ rẹ. Ah, ma ida kaliba ida asaida. Tó o bá kí ń gbàdúrà sómi, tó o gbàdúrà sómi rí, mo fẹ́ kó o gbé omi, mo fẹ́ kó o lọ wá omi sí ẹ̀gbẹ́ rẹ. Ma ayi kaliba saida kaliba on saida kaida wà ili kaliba oli asi kaida. Ní orúkọ Jésù, agbára ẹ̀ṣẹ̀ Olódùmarè kó wọnú omi lọ.
Ó wà ílì